Báwo lẹ ṣe rí ìbí báyìí sí? Ṣé pé agbára wà láti ṣe?
Tó bá tún fẹ́ jẹ́lé lọ, tí wọ́n máa fà ìdílé lọ bọ́ tó wà tọ́jú lórí wa ní Ọlọ́run fẹ́ jẹ́ ní olórí púpọ̀ ẹ̀dá. Kò mọ tara ẹni nìkan, so wọ́n kàn fi àjẹ wá for nothing. So àfi káwọn ọ̀dọ́ dìde ká gbára lọ. Tá a bá gbára lọ, bó ṣe máa máa lọ nìyẹn. Wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi pé wọ́n wa. Nǹkan tó kàn wá la máa ń dá sí. Nǹkan tó kàn wá gẹ́gẹ́ ni kí ká bá àwọn olórí yẹn jà, ká béèrè fún Wọ́n dẹ̀ break country yẹn, ká gbọ́ ọmọ lọ́dọ̀.
Ká béèrè fún right wa. Ṣé ṣé right wa tá à ń béèrè fún ẹ ṣọ́ pé right wa ni?
Ẹ̀tọ́ wa ní nà ẹ̀tọ́ wa, torí kọ́ ọmọbìnrin wa, Ọlọ́run ọba ló mọ̀ wọ́n dára síbẹ̀. So right wa ni. Tí ọba jẹ́ right wa, Ọlọ́run ní dára síbẹ̀ náà. So nísìnyí táwa yà ní right mbẹ̀. Kódà, yes, kódà kan gbé pálí lé wa lọ́wọ́ mi, à ní right.
Ní UK?
À ní right.
Ní Europe?
Kì í ṣe right wa, torí pé dúdú ni wa, kì í ṣe right wa. So ìlú wa yẹn, Áfíríkà yẹn, ẹ̀bẹ̀ ní right wa.
Kí ládùn tó wà láfíríkà tá a fi lọ sáfíríkà?
Adùn pọ̀ nbẹ̀ tó pọ̀ jù. Gbogbo nǹkan tí tọ́lọ̀ máa ń fún yẹn táyé fi rọ̀ yẹn lọ́rùn lọ́rùn fún Áfíríkà. Òórùn wà ní mójú, òtútù wà ní òtútù, òtútù burúkú la wà yìí. Irú òtútù yóò lè mú náà tó bá mú ní Nàìjíríà, ìyẹn millions tó máa kú dànù. Wọ́n gbogbo nǹkan yẹn, Ọlọ́run ti ṣe létò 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 fún wa, torí pé Ọlọ́run fẹ́ràn wa. Ṣètò náà bọ̀ àwọn olórí wa wọ́n ya ìkà.
Customer information.
Ṣètò náà àwọn olórí la fi hàn bẹ̀.
While waiting for your train,
Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ Ọlọ́run máa ṣàánú wa láìpẹ́ yìí.
This is
So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ní self determination yẹn, kí ni nǹkan tó mean gangan?
Ó mean many things. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, làákàyè rẹ̀ ti dọ̀ọ̀lù. Ó mean many things because tí ìlú wa bá da ni, àwa kan ní dìde pé à ń jà fún self Pé a fẹ́ kí ká pín.
Self-determination.
So tí ń sìn self determination yẹn, ó mean a lot. Ṣe understand? Because kò síná, kò sómi, kò sí security, kò sí nǹkan kan tó tá a lè sọ pé nǹkan tá a lè sọ pé ó wà ń lò wá tá a fi yangàn nílé. Tá a bá nínú 2 hours, àmọ́ dúpẹ́ fọlọ́run 2 hours. Nàìjíríà dẹ̀ ń ta nípa another country táwọn nínú for long, tí wọ́n tún dúpẹ́ fún àwọn lónà for 10 years tí náà àwọn ìṣẹ́jú. Nàìjíríà lọ́dẹ̀ ń ta ní fún wọn.
Bàbá olóyè.
So mo ní pípẹ́ dání.
Kí ló ń pè ní orílẹ̀-èdè? Ọ̀pọ̀lọpọ̀ ní kò yá wọn.
Ẹ̀hún tó ń pè lórílẹ̀‐èdè ni pé láti jẹ́ kí àwọn ọmọ nílùú wọn mọ ẹ̀tọ́ wọn, kí wọ́n mọ̀ ní ìyà ò ní jẹ wọ́n, iná máa wà, gbogbo security, gbogbo nǹkan máa wà létòlétò bí lè ṣe wà yìí. Ṣe tó understand? Ìyẹn láti mọ̀ pé àwa náà wà lórílẹ̀‐èdè tiwa, ìlú tó ní wàrà, tó lóyin, tó ní àlàáfíà, tó ní fọkànbalẹ̀.
Ìyá dẹ̀ máa sọ èdè ara ẹ̀.
Tó a máa sọ èdè wa, kò sí pé dandan kí gbogbo English ṣe èdè lédè ni. It's not my language.
Ẹ ṣọ́ pé èdè English.
It's not my language. À ń yá lónìí.
Ẹ́.
Yeah, Yoruba is my language. I'm a typical Yoruba man because I have tribal mark. Ṣe to understand? So Yoruba is my language, it's my culture, it's my everything. Ọlọ́run bá tó dá mi ní Yorùbá, òun lọ́mọ tó fi ṣe mí bẹ́ẹ̀. So what it concern me about the English?
Ṣé pé èèyàn lè ṣé pé èdè wa ó ní
Ó ní òun ló èdè wa ló fà ìlú gbogbo ayé. Èdè wa gan lọ́lọ́run kọ́kọ́ dá, àwa Yorùbá yẹn lọ́lọ́run kọ́kọ́ dá. Kì í ṣe pé àwọn ẹ̀ka mọ̀ jìyà. Gbogbo àwọn Fúlàní nǹkan kan tó wà yẹn, wọ́n àsáwọ̀ ni wọ́n, ebi Málì náà ti wá. Kí ló kàn wá pẹ̀lú tiwọn?
Ààbò lórílẹ̀-èdè kan, kí ló ń pè láàbò?
Security ni.
Kí ló important ẹ̀?
Ìfọkànbalẹ̀ ni kéèyàn jí láago kan kó gbéra láti Ìbàdàn, kó ló mọ sá ah sáré dẹ́kọ̀, kó gbéra láago kan, kó dẹ̀ máa lọ lálàáfíà, kọ́kẹ́rẹ́ balẹ̀ pé kò sí ọdún, kò sí kankan tó fẹ́ sèwọ̀n. Ìyẹn làbò, ìyẹn ló ń pè ní security. Mo sùn lórí rẹ̀ kọ́ mọ́ sí pé olè ní wá ká mi mọ́, ẹ̀fẹ́ wá disturb mi. Ìyẹn ló ń pè ní security. Tó ń pè security nìyẹn. Ó wà very important fún life wa, kí life wa safe, life àwọn ọmọ wa kó safe. Ìyẹn ló ń pè security. Káàrin ká yẹn nílùú wa ẹ̀ náà wọ́n sì tó ti wà ní ìlú dé sí.
So gbogbo security ó ní ṣe pẹ̀lú gbogbo network àwọn èèyàn tó ń gbé níbẹ̀. Ṣé àwọn tó ń gbé wa, tó ń bá wa gbé, ṣáà mọ̀ wọ́n ni? Irú àwọn èèyàn wo ni wọ́n?
Àwọn èèyàn ẹ̀ka, àwọn ẹni bí tó ń bá wa gbé ẹ̀sán, àwọn náà ní wọ́n dẹ̀ ń darí wa.
Ẹ́?
Sọ àfikọ́ lọ sànù wa kó gbà
Ẹ ṣé gan, bàbá wa.